Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tí ń rí mi nílé lóko nínú àjò ọ̀dẹ̀dùnbí. Ojú tẹ fi wò mí náà, ojú náà kò lè fọ́, ojú náà kò lè wò bàìbàì. Orúkọ mi ni Guru Ìbítáyọ̀ Joshua. Mo kí ọ̀gá wa níyìn, Honourable Oyeyẹmí Lẹ́kùtì, àti àwọn tó bẹ ní ilé agodo níyìn. Gẹ́gẹ́ bí ìkànnì yìí tí máa máa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tó dá lórí ìmọ̀ lónìí ayé. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, mo sọ̀rọ̀ lórí olóyè Raymond Adédoyin, bí wọ́n ṣe fi ọlá jiyọ̀ àti àwọn nǹkan míì tí wọ́n gbé ṣe àti bó yẹ kó ṣe rìn sàn tí wọ́n padà rìn sàn. Mo ṣàlàyé rẹ̀ kí ká lè rí ẹ̀kọ́ kọ́ nínú rẹ̀ ní program tó kọjá lọ. Àmọ́ ní ọjọ́ tòní, ẹni tí mo wá sórí ètò láti fi sọ̀rọ̀ ní ipa wọn, ó dá lórí Gómìnà Akérédolú, lórí àìlera wọn. Mo bẹ̀ Ọlọ́run ọba ọjọ́ tòní, ọba tó ní ẹ̀mí oníkálukú ní ìkáwọ́, kó bá dá ẹ̀mí wọn sí, kó sì dá kí ààbò tó nípò tó nígẹ̀ kó sì wà lórí ìdílé náà pẹ̀lú. Lórí Gómìnà Akérédolú, gẹ́gẹ́ bí ara ṣe ń ṣòjòjò fún gómìnà wa yìí, mo máa ń sọ, máa tún sọ, máa sọ, máa tún sọ pé ìmọ̀ ló láyé, ọgbọ́n ò gbé. Àwọn nǹkan kan tó jẹ́ pé gbèrò ní ìgbà àti àkókò. A ní ìgbà opportunity period, a ní ìgbà challenges period, a tún ní ìgbà tẹ́ pé purse wa a máa on, a dẹ̀ máa off ní àpò wa, ìṣúra wa tẹ́ pé a máa off and on, ó tún nígbà dé lórí. A tún ní ìgbà lórí malaria period, tẹ́ pé a máa wá ní symptom malaria. Ní Europe country, wọ́n máa ń pè ní fever period. Bẹ́ẹ̀ ní Africa generally, malaria period la máa ń pè tiwa. Torí pé bí ìbá ní malaria ní Europe lọ́hùn, wọ́n máa yọ sọ́tọ̀ ni, wọ́n máa fún social treatment ni, tó wọ́n lè fẹ́ kó ran àwọn aráàlú. Bẹ́ẹ̀ níbí ní Africa, ah, malaria yẹn kò tẹ̀jọ́ wá lójú. Bá ti kí agbo, tá ti sàgbo, àbí tá ti lọ gba treatment hospital àti wọ́ òkè nu. Bẹ́ẹ̀ tí àkíyèsí fẹ́ pèsè àkíyèsí pé a máa ń díjọ́ ní malaria period, nítorí pé kò sí nǹkan tí kì í rẹ̀ ọ́. Ààrẹ ẹni tó gbé mọ́tò wọlé ní alánà tílẹ̀ dẹ̀ mọ́ lówùúrọ̀ yìí, tó dédé mọ́tò orí kò start mọ́tò, mọ́tò dá lóhùn mọ́. Ó kìkì kìkì bá dáhùn. Èmi ò gbé mọ́tò wọlé lánàá, ìgbà tó di náàárọ̀ yìí, táyà ti pọ̀ṣọ̀. Ó di pé mọ́tò di jáde, àti wọ́n ṣẹlẹ̀ pé fún gàwá kó afẹ́ táyà yìí àbí kó pààrọ̀ táyà yìí. Tó túmọ̀ sí pé kò sí nǹkan tí kì í rẹ̀. Tí ó bá lè máa rẹ́ irú àwọn nǹkan bẹ́ẹ̀, mélòó mélòó àtàjẹ́ ènìyàn, ẹ̀dá ẹlẹ́ran ara. Tó ń jẹ́ pé bí ó ṣe là ní ẹ̀sìn sí pé olúkúlùkù ohun gbogbo nígbà tí àkókò wà fún ìgbà ẹ̀rùn, ìgbà òjò, ìgbà kíkó òkúta jọ, ìgbà fífọ́ òkúta ká, ìgbà rírẹ́rìn, ìgbà sísọkún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórí ìrìnàjò gómìnà wa Akérédolú láti last year August Ní bàbá tí wà ní, bàbá tí ní symptom malaria. Bó tilẹ̀ jẹ́ pé mi tẹ̀ mọ́ rí, mi mọ̀ bí ẹ́ tí wọ́n ṣe rí. According to the internet, wọ́n bí ọmọ bàbá wa yìí, wọ́n bí wọ́n ní July 21, 1956. Ní tó túmọ̀ sí pé by next month, July 21, bàbá ẹ̀ máa pé 67 years. 67 máa pé ní next month, July 21. Gẹ́gẹ́ bí àmì tá mọ̀ sí sign èyí tí ó máa ń gbé ìrìn àjò malaria jáde nínú àgọ́ ọmọ, nínú àjò ẹ̀dá. Ibẹ̀ ni mo ti rí pé láti August last year ni ó ṣe é ṣe o, kó tí máa sì gbò wẹ́rẹ́ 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 o. But last year August yẹn ni kí ni ṣe mọ́ ní bàdà, kí ni ṣe mú wọn gan ní last year August. Bó dẹ̀ ṣe wà till March, April this year nìyẹn. Ẹ wá wo, a máa pè ní long period malaria. Ẹ wá wo August, September, October, November, December, January ọdún yìí, February ọdún yìí, March ọdún yìí, April ọdún yìí, like 8 to 9 months ní bàbá yìí fi ní symptom malaria period wọn. Bẹ́ẹ̀ sì ni kẹ̀rẹ́ tí gẹ́gẹ́ bí ó ṣe máa wà nínú ìrìnàjò ẹ̀dá, a month plus, ó pọ̀ ju 2 months, a máa ní symptom malaria, á dẹ̀ tún lọ, a separate. Ẹlòmíì á tún wọlé, ẹlòmíì á jáde. Nítorí pé atẹ́gùn tí gbogbo wa ń gbà sára yìí, atẹ́gùn ṣo náà ni o, bí jẹ́ atẹ́gùn ṣo náà ni. Ẹlòmíì máa gba atmosphere yìí sára báyìí, á tún ní orú mú òun pẹ̀lú gbogbo àǹfààní tí atẹ́gùn yìí fún, á tún ní orú mú òun. Ibẹ̀ dẹ̀ ni ẹlòmíì máa gba atẹ́gùn sí ara, á dẹ̀ wà normal, equation máa balance. Ibẹ̀ ni ẹlòmíì máa gba atẹ́gùn náà sára, á ní pé òtútù mú òun. Ibẹ̀ ni ẹlòmíì máa gba atẹ́gùn sára, á ní pé kó tún daṣọ bo òun mọ́ aṣọ tó wà lára òun pé á tún wọ àwọ̀ kún mọ́ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, á ní pé òtútù mú òun. Atẹ́gùn kan ṣo náà ni o. Ẹ̀bí ṣe ajá tí pé ajá atẹ́gùn kan ṣo náà ni, ó wá ní àwọn ìràwọ̀ kọ̀ọ̀kan tó ń bá àwọn atẹ́gùn ṣiṣẹ́ tó jẹ́ pé ó lè against, ó lè oppose èèyàn, ó lè against èèyàn, ó lè oppose èèyàn, ó lè favour èèyàn. Ló jẹ́ pé bí tátẹ́gùn gbígbóná wà, bẹ́ẹ̀ náà ni atẹ́gùn tútù náà wà. Bẹ́ẹ̀ ni atẹ́gùn tó ń lọ wọ́ọ́rọ́wọ́ wà. Ibi ọ̀tọ̀ ni náà, tí bá fẹ́ ṣàkíyèsí, tí òòrùn bá mú gan, tí bá rí atẹ́gùn tó ń fẹ́ gbà náà, ẹ rí pé atẹ́gùn yẹn máa warm. Tójò bá rọ̀, ẹ rí pé atẹ́gùn máa cool, ó máa tutù mọ́ ní ara. Ẹlòmíì gan máa ń ní àkíyèsí pé, ah, atẹ́gùn tó ń fẹ́ yìí, òjò rọ̀ bí kan tó pé atẹ́gùn tutù jù. Lóòótọ́ lóòótọ́ náà, tó bá dé máa trace ẹ̀ náà, wọ́n á dẹ̀ pé òjò rọ̀ bí kan náà lóòótọ́. So, òun ni àwọn àpẹẹrẹ tí a lè fi ṣe àpẹẹrẹ bí irú àwọn atẹ́gùn táwọn ẹ̀dá ń gbà sí ara. So, èyí ní ṣe pẹ̀lú malaria period wa. Èyí ní ṣe pẹ̀lú mass oníkálukú wa tó ń control, planet tó ń control malaria period oníkálukú wa. Èyí ní ṣe pẹ̀lú ẹ̀. Then nínú ìrìnàjò ọmọọba Akérédolú yìí, ìyẹn Gómìnà Akérédolú yìí, mo tún sọ lẹ́ẹ̀kan sí pé àti August last year ní kí ẹ ti mọ́ ní bàdà gan till now, till April till now. Bẹ́ẹ̀ ni. Àbúrò ìṣe ẹ̀dẹ̀ nìyí, tó bá jẹ́ pé bí a malaria period yìí, ó tún non malaria period yìí, ó tún máa ń ṣiṣẹ́ pẹ̀lú age. Tó bá jẹ́ pé bí a ẹni tó wà ní, tó bá jẹ́ pé ẹni tó wà ní age at 30 something years, ẹ jẹ́ ká sọ pé láti, ẹ jẹ́ ká mú kékeré láti bí teen age wá sí 20s, 30s, 40s, even 40s rather, tó wáyé pé long malaria ló mú àwọn èèyàn bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ̀jẹ̀ wọn sì young, ẹ̀jẹ̀ wọn sì ó sì lódòdó nínú, ó yóò tutù nínú, kí nìyẹn kò lè ṣe nǹkan púpọ̀ jù, ẹni á dé wà relief. Tó bá lè bó ṣèkẹ́ ẹni púpọ̀ jù náà ni, ó máa tètè gbọ́ treatment. Bẹ́ẹ̀ ni. Àmọ́ àwọn tó bá ní long malaria bẹ́ẹ̀ yẹn tó ti ń wọ 50s, 60s, 70s, tírú long malaria bá kí wọn mọ́lẹ̀, kì í gbọ́ treatment bọ̀rọ̀, nítorí pé ẹ̀jẹ̀ ti hold, ẹ̀jẹ̀ ti ń di ogbó. Bó tún kéde tí wọ́n máa dogbó tó náà, bẹ́ẹ̀ náà ni ó máa máa weak body. Èrèdí nìyí tó jẹ́ pé àwọn tó bá ní long malaria period bẹ́ẹ̀ yẹn, a máa ń bẹ lọ́run tí wọ́n ní pé kọ́ náà kó dákun, kó dábọ̀, kó rẹ̀ mú wọn padà ni. Nítorí pé tábà bẹ́ lọ́run lórí ìrìnàjò bẹ́ẹ̀ yẹn, tí àwọn planet yìí bá lọ against ìrìnàjò tẹ́lẹ̀tẹ́lẹ̀ níwájú, tó tó lọ bọ́ sínú malaria period, ó mú máa ń yíwọ́ ni o. Mo máa ń gbàdúrà pé tí bàbá yìí kò lè yíwọ́, nítorí pé 50-50 ni. Bẹ́ẹ̀ ni, mo máa ń gbàládà fún wọn. Bá tó lọ́jọ́ ni, bá tó sílẹ̀ ọkọ̀jọ́ ni, kò ní jẹ́ kó yíwọ́. Wọ́n ti lọ láyọ̀, wọ́n dé padà pẹ̀lú ìṣẹ́gun. Bí ó ṣe jẹ́ ní eléyìí. Then kí ni ọ̀nà tí a lè gbà fi overcome àwọn malaria period yìí? Ó ní pé gbogbo ẹ̀dákẹ́dá tí ó bá ti lé ní 40s, kí wọ́n dàbí kó má fi medical line ṣeré. Má bèsì lórí àgbo, ẹ àgbo yìí mo bá lọ́wọ́ bàbá wa ni, tó bá yíwọ́, wàá mọ̀ pé bàbá tó bá lọ́wọ́ ẹ̀ kò ní bẹ́ẹ̀ dá sí o. Bó sì bẹ́ẹ̀ dá sí tẹ̀ ní apá ò lè ka o. Bí kò ṣe pé medical line ní nurse tó mọṣẹ́ dáadáa ní ẹ̀gbẹ́, àbí kò ní doctor tó mọṣẹ́ dáadáa ní ẹ̀gbẹ́ láti bẹ́ẹ̀ máa take care health ẹ̀. Nítorí pé àwọn tó máa ní malaria period tó pé ó padà bá yíwọ́ yẹn, ẹlòmíì máa bá bẹ̀ lọ, ẹlòmíì aṣọ làbára yẹn. Àwọn planet tèmi tó bá tó padà tó lọ kọlu ìrìn àjò yẹn ló jẹ́ kó máa ń worst. Yes, ló jẹ́ kó máa ń worst, ló jẹ́ kó máa ń worst. So ìdí nìyí mo ṣe ń bẹ́lọ̀ fún gómìnà wa Akérédolú wípé kó lọ kó ṣọmọ láyọ̀ àti àlàáfíà lórí condition health wọn, torí pé 50-50 ni. Kó lọ kó ṣọmọ ní ayọ̀ àti àlàáfíà, tó àlàáfíà lọ fi lẹ̀ sí, kó padà délé náà ní ayọ̀ àti àlàáfíà láti wá padà bá àwọn mọ̀lẹ́bí wọn. Bí ó ṣe jẹ́ ní eléyìí, àkíyèsí máa ń pẹ́ sákèsí lólórí ni pé ẹ jẹ́ ká ní doctor àbí nurse tó mọṣẹ́ dáadáa, ẹ jẹ́ ká ní wọn ní ọ̀rẹ́, ká ní wọn ní ẹ̀gbẹ́ láti bá a máa mójútó health wa tá bá ti ń, because health wa ó wà very important tá bá ti ń lọ sí old age bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Then a tún gbọ́dọ̀ tún ní àwọn tó jẹ́ pé tó jẹ́ onímọ̀, irú èmi tí mo bẹ́ ń sọ̀rọ̀ yìí, irú àwọn tó jẹ́ onímọ̀ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ tún ní wọn ní ẹ̀gbẹ́, nítorí nígbà míì èèyàn lè wà ní malaria period bẹ́ẹ̀, kí ìrìn àjò ọmọ àbí ìrìn àjò ìyàwó kó tún àgẹ́sọ̀ nínú ọdún yẹn náà again, ẹ pé ó ti di double wàhálà na dead body. Nípàdé yìí, ìyẹn lè tún kó bá health yẹn kó yíwọ́. Ẹ pé Ọlọ́run ní lè ṣiṣẹ́ fún màálù tó nírù, màálù tó nírù, Ọlọ́run nìkan tó ní máa ń lè ṣiṣẹ́ fún. Nítorí náà, ìdí nìyí tó yẹ pé bí àwọn kan bá fẹ́ yíwọ́ ni, àwọn onímọ̀ yìí wọ́n ti tọ́ sọ́nà pé nǹkan máa ṣe nígbà báyìí o, yẹra, jẹ́ káwọn yẹn báyìí kó máa rí ẹ, jẹ́ káwọn yẹn báyìí kó máa yọjú sí ẹ, kí ìwòsàn yẹn kó ba lè tètè respond in time. Bí tí mo lọ gan nìyẹn. Nítorí pé tí èèyàn bá sì nígbà míì, a lè sọ pé Àti pé ọmọ nínú ọmọ tó bí èèyàn bá bàbá ẹ̀, kó má jẹ́ kó yọjú sí tí bàbá ẹ̀ fi máa gbádùn, má jẹ́ kó yọjú sí títí tí ìyá ẹ̀ fi máa gbádùn. Kí ló fà á ni pé tó bá yọjú sí, ìrìnàjò ìránṣẹ́ yẹn ó lè cancel ìrìnàjò ẹni tó sick yẹn. Ìmọ̀ ló débẹ̀, ìmọ̀ ni ìmọ̀ ni. Ìdí nìyí ló jẹ́ pé a gbọ́dọ̀ ní ẹni tó jẹ́ onímọ̀ lẹ́gbẹ̀ẹ́ nìyẹn láti máa safeguard wa lórí ìrìnàjò ìgbésí ayé wa, kí a bá lè jẹ́ ọlá Ọlọ́run pẹ́pẹ́pẹ́ lórí ilẹ̀ tí alàìtọ́ náà fi fún wa yìí. Bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn. Ibi tí máa fi àdàgbà ètò ìní tìsí nílé yìí, èmi tí máa tún mú wá ó tún di ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Àmọ́ kí tó máa ń lọ, ẹ jẹ́ máa fi ṣe àlọ́. Perfect Home Industry, àwọn máa ń dì lórí properties, lórí ilẹ̀ lọ́ máa ń dì lórí ẹ̀. Wọ́n bá yẹn ra lé, wọ́n bá yẹn ta lé. Ìwọ tó bá ní oore ọ̀fẹ́ láti ra lé, yálà wà lókè òkun ni, ó fẹ́ dẹ̀fẹ́ ra lé sí Nàìjíríà, bó fẹ́ kọ́ lé, àwọn ló wà ní, àwọn ló wà, wọ́n mọ̀ pa, wọ́n lè wà ní charge ẹ̀. Wọ́n ṣáà ti pè mí sí nọ́mbà tó ń lọ lábẹ́ fọ́nrán tó fi ń wò mí yìí, pè mí sí orí ẹ̀, wọ́n máa link ẹ̀ mọ́ Perfect Home Industry. Bákan náà, Móròmúbọ̀ Wine Store, Móròmúbọ̀ Wine Store, àwọn máa ń kó wine láti òkè òkun ni. Wọ́n ta wine láti òkè òkun, láti Spain, wọ́n máa ń kó wine wọlé. At the same time náà, wọ́n tún máa ń ṣe kí ni, wine tó ń ṣe Nàìjíríà bí náà, ó wà ní ọwọ́ wọn. Èyíkéyìí kóhùn tí ẹ bá fẹ́ nínú rẹ̀ ni wọ́n máa tà fún yín. Wọ́n ní tòkè òkun, wọ́n ní tilẹ̀ yìí, gbogbo ẹ̀ ló wà mọ́ ara wọn tí wọ́n ń tà ní ìdínwó tí kò panilára. Èyí á sì pè sórí fọ́nrán, èyí á pè sórí nọ́mbà fọ́nrán tẹ́ fi ń wò mí yìí, àdá ẹni o. Ìtókẹ̀yìn ẹ̀ ní Joseph Exceptional School, Joseph Exceptional Adults. Àwọn ń train àwọn ilé ẹ̀kọ́ àgbà ni wọ́n ń train àwọn àgbàlagbà, àti pé àwọn tó bá fẹ́ ṣe GCE, wọ́n ní class kìíní fún wọn, class exam fún wọn. Bí wọ́n fẹ́ ṣe GCE ni, NECO ni, tàbí WAEC ni, láti brush up ni lórí exam tó fẹ́ lọ ṣe, wọ́n tún ní class exam fún àwọn adult bẹ́ẹ̀. Nípàdé yìí, ẹ pè sórí nọ́mbà fọ́nrán tẹ́ fi wò mí yìí, wọ́n sì dá ẹni o. Kò jù bẹ́ẹ̀ lọ. Bí ètò tòní bí ó ṣe fìdí tì di ọjọ́ tòní lélẹ́yìí, èyí tó kù tún di ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ọba tó lọ́jọ́ ní kó ṣọ́ra ju ọ̀sẹ̀ tí ó ń bọ̀ lọ. Kárí ìgbà rere lò nínú ayé àti nínú àyè rere lágbára t'Ọlọ́run. Orílẹ̀-èdè yìí yóò túbọ̀ tù wá lára, ìjọba tuntun yìí yóò tù wá lára. Bẹ́ẹ̀ ni ara yóò dẹ tílé tó kó wa lágbára títí Ọlọ́run. Nàìjíríà yìí kò ní bàjẹ́, yóò máa dùn sí ni. Gbogbo ohun tó ti dágun, Ọlọ́run Olódùmarè yóò bá gbé dúró padà lágbára títí Ọlọ́run. Ìjọba tuntun náà tó wà lórí ipò náà, Ọlọ́run bá fún wọn ní okun àti agbára láti lè ṣe àtúntò péré sórílẹ̀ èdè yìí ní agbára tọ́lọ́run. Àtèmi àti rẹ, a lè kábàámọ̀. Ire o. Orúkọ mi ni onímọ̀ Guru Ibitayo Joshua.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.